Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọlọ́jọ́ bí ẹni sùwìtì kọ́lá ìdè. Ọmọ bá kárẹ̀ kẹlẹ́ ọláìdè. Happy birthday to you, ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀. Nínú ọ̀la ńlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú owó lọ́wọ́. Tọmọtọmọ pẹ̀lú àlàáfíà pẹ̀lú ilé lórí. Gbogbo fámìlì ní kí ẹ o. Èmi náà mọ̀ kí ẹ o. Gbogbo tẹbí tọ̀rẹ́ gbogbo àwọn bá ẹ dúpẹ́. Láìdé gbogbo tẹbí tọ̀rẹ́ o, gbogbo wa la bá ẹ dúpẹ́. Ẹ̀mí ẹ tó sọdún èyí àtúnṣe mi. Nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra ò pẹ̀lú owó lọ́wọ́ ọmọ ọlọ́jọ́ bí. Lẹ́dí ọmọ òkè Ìbàdàn ọmọ ọlọ́jọ́ bí o. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ mẹ́ ọmọ ọlọ́jọ́ bí.
Ebọ́dì, ebọ́dì, láìdé ebọ́dì. Ebọ́dì. Ebọ́dì, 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 láìdé ebọ́dì. Àlájẹ ebọ́dì.
Pàtàkì gan.
Ẹ̀mí àṣàjá bìbí ẹni ṣọ̀fọ̀ lágbólé. Wọ́n ti gbàgbé pọ́ńjọ́ ibi nínú. Bẹ́ẹ̀ ṣe fúnra ẹ̀ láyà báyìí ọmọ ẹjọ́. Ọmọ mi dúpẹ́ fọlọ́run ọ̀gá rẹ̀.
Ọmọ Adékúnlé Mr. Mọ́bí Àdìsá. Ẹ̀sán ọmọlẹ́fọ̀ kan máa pẹ̀gọ́ ọmọ ológo. Ọmọ ológo kan máa pẹ̀gọ́ ọmọ ológo.
Kòyẹ tábìlì. Àjọkẹ́ bàbá ẹbí jọ̀bí. Ọmọ Adékúnlé iṣẹ́ kékeré kọ́. Kòyẹ tábìlì ìwájọ́ yẹ wọn. Kò tó bẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ kò yìí.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ọkùnrin tuntun ò sí mọ́, obìnrin tuntun ò sí mọ́, gbogbo wa pátá fi alẹ́ yìí ò sí ni wá. Àjẹkù ni wá. Ò ní jẹ tẹ́nìkan jẹ́ rí, ebi ni ò pa ẹ́. O ò lè fẹ́ ni tẹ́nìkan fẹ́ rí, ìkórìíra ló ní. Èmi ò ká jẹ́ku, àbàṣà ni ò bá mi láàmú, mi ò ká jẹ́ku. Oṣù nìyẹn. Ìdí ńlá ìdí ni, ìdí kékeré ìdí ni, ìdí ọmọge, ìdí adélébọ̀, ìdí ọlọ́mọ mẹ́ta, ìdí ọlọ́mọ mẹ́rin, ìdí ọlọ́mọ márùn, ìdí arúgbó nìkan ló yàtọ̀ torí kò lè bẹ̀rù mọ́. Ìdí kídi tó fẹ́ ṣiṣẹ́ lọ́ndà mi 21 hours kí ni mi kò sùn rí. Ìdí tí ọmọjọ́ mọ́dé àtọ̀sọ̀jọ́ Sunday kò máa lẹ́kọ̀ọ́ mọ̀sán. Òde wa tún mọ̀ rọ̀ gbogbo gbàṣà kó sá ti máa rí iṣẹ́ ṣe. Yéé! Standby ní jẹnẹrétọ̀ mi o. Standby ní jẹnẹrétọ̀ wa. Obìnrin tí ò nídìí kò yẹ kó wọ jeans, ọyàn tó kéré sóun náà ṣe kò ṣe fún. Bọ́yàn bá ti pọ̀ jù kò sí ò lè gbé, tó bá wá fi gbé aṣọyàn méjì tẹ ẹyọ kan àríṣoṣo ẹ tí ń kó jù ẹ rọra máa kó, ṣé kò ń dùn yín ni? Kò dìgbà tí ẹ bá kó dọ̀fun kọkùnrin tó pè yín. Mo fẹ́ kí ẹ rántí pé ọmọ kan ló sì máa mọ ọyàn yẹn. Ìyàwó ọ̀dẹ̀ tí wọ́n ní kó fọ́mọ lọ́yàn fọ́dún kan, ó lóun ọ̀fọ́mọ lọ́yàn fọ́dún kan. Mo ní kí ló dé? Ó lóun ọ̀fẹ́ kọ́ yẹn òun tètè rọ̀. Ó lóun ọ̀fẹ́ kọ́ yẹn òun ó jábọ́. Ọ̀fọ́mọ lọ́yàn kò fọ́mọ lọ́yàn, ìgbà wo ni ò ní wálẹ̀? Gbogbo ọyàn same thing ni láti fi dá Amẹ́ríkà, gbogbo ọyàn same thing ni. Ìbùkún ni fáwọn oníṣìnà, àwa la máa bímọ gan. Ọmọ ẹtì náà sì máa pọ̀. Mi ò tí ì dé o. Ìbùkún ni fáwọn oníṣìnà, àwa la máa tá. Ègbé ni fún àwọn òkóbó, ìrarúgbó ni tiwọn. Ègbé ni fóbìnrin tá fọkó lọ tí kò gbà lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ jẹ́ kó yẹ ó ti po ìdílé kan. Obìnrin tó fọkó lọ tó bóyún tó sọ pé ó ní tó bá ti yá kẹsà ti pe nọ́mbà mi, òwúrọ̀ tọ̀sán alẹ́ kí ní bí ṣe ni àwọn yẹn lóbìnrin rere bá pè lání mọ́ṣá wọn. Fọ̀gẹ̀dẹ̀ tútù tọ́ mi wò, fọyàn sí mi lẹ́nu, èmi àdàdé lékè, ìwà àdàdé tẹ́lẹ̀, ká jẹ̀dí ara wa jẹ̀dí, ká jóúnjẹ ọmọ jẹ̀dí. Tẹ́bá tí mo 5 and 6 ọlọ́mọge, ọyàn méjèèjì, èyí tó kéré ní 5, èyí tó tóbi ní 6, àwọn ni wọ́n sọ́lé, àwọn ni wọ́n dilé mú. Láláì rí wọn gé, o lè rí lé wọ̀ tó bá fẹ́ rí wọn gé. Wàá gbẹ́nu sí kan, wàá máa fọwọ́ rà kejì. Tó bá ti ṣe yìí, ó ń kì wọ́n ní orí ọyàn kì í pẹ́ wú, orí ọyàn kì í pẹ́ dìde, bórí ọyàn bá ti dìde, kíá ni wọ́n fún ẹ láàyè, kò sóhun tí ó fẹ́ ṣe, ó ti jẹ gbó. Tá a bá ṣeré ìfẹ́, ẹ jẹ́ ká máa ṣọ́ eré ṣe, ọkùnrin obìnrin.
Ẹ jẹ́ ká máa ṣeré ṣe.
Ẹ̀ka tó lóòfẹ́ mọ̀ ń mú ẹyẹ o, kòyókòyó. Tá a bá ṣeré ìfẹ́, ẹ jẹ́ ká máa ṣọ́ eré ṣe. Ọkùnrin obìnrin, ẹ jẹ́ ká máa ṣọ́ eré ṣe. Ọkùnrin obìnrin tá a bá fẹ́ ṣe kíní tá tilẹ̀kùn mọ́ rí, Ọlọ́run ló máa tán lẹ́wọ̀. Àtèmi àtẹ̀yìn, gbogbo wa ni málà wà láì gbogbo wa ni. Eré tí mo mọ̀ tá a máa ń bóbìnrin ṣe, a lè fọwọ́ ra pa, ká fọwọ́ ra tán, ká gbẹ́nu sẹ́nu, ká gbẹ́nu sọ́yàn, ká gba wájú gbẹ̀yìn, ká gbẹ̀yìn ká gba wájú. Ìkọjá ààyè. Kọkùnrin kó gbókó ẹ̀ fóbìnrin, kó gbé fún kó máa la. Ọkùnrin kan ló dánwò, ó gbókó ẹ̀ fóbìnrin, ó gbé fún, ó la, ó la, ó la. Bó ṣe ń la lódùmọ̀ lọ́wọ́ kan ní gìrì bá gbóbìnrin, ìyẹn bá wà yín mọ́kó, ká tó wí, ká tó fọ̀, ká tó jálẹ̀kùn wọlé, oko ti dìdàkudà. Ẹjọ́ tá a bá ń ṣeré ìfẹ́, ẹ jẹ́ ká máa sọ eré ṣe. Márùn-ún ní jẹjẹ.
Kòyókòyò jẹ́ kó máa lọ àbójútó kó tó lọ sí.
Big engine. Big engine.
Ṣé kó máa lọ sí? Wọ́n lọ sọjọ́ mi. Nǹkan tí mo ní tí mo lè fún ẹ nìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.